Bá wojú aago yín, aago 6 ti lù báyìí. Ìwàlẹ̀jì nínú Bíbélì náà ni ó máa gbọ́ pẹ̀lú Florence Agunbíadé, Èkìtì FM 91.5 lẹ́ ń gbọ́ gbádùn.
Ibo lẹ lẹ́nu wà scripture? Daddy. Ó lẹ pé scripture. Second Timothy 3:6. A kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín Ìwàlẹ̀jì. Ìwàlẹ̀jì lórúkọ ètò yìí ń jẹ́ rédíò wa 91.5 FM tó kalẹ̀ sí ìlú Òkun ní Adó Èkìtì. Ibẹ̀ náà ni a wà lọ́wọ́lọ́wọ́ tí a ti ń kàn sí yín o. Ètò yìí, ohun tí a máa ń ṣe níbẹ̀ náà ni pé a máa ń sọ̀rọ̀ Ọlọ́run. A gbọdọ̀ mọ nǹkan tí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wí, nǹkan tí a máa ń sọ níbẹ̀ kò ju yẹn lọ. Ìránṣẹ́ Ọlọ́run á wá, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run yé wa lórí àwọn àkòrí kan tó bá dàbí pé kò yé ènìyàn. Tí wọ́n bá ti wá sọ̀rọ̀ Ọlọ́run yẹn tán, àwa lóore ọ̀fẹ́ láti pè wọlé. Ìbéèrè mi rèé o lórí nǹkan tẹ́ sọ yẹn. Lónìí, a tún ti dé bí a ti ń dé lórí ètò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Florence Agunbíadé ni mò ń jẹ́, orúkọ mi ò tí ì yí padà. Àmọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa wá lọ́kan òjọ̀kan ni wọ́n yàtọ̀ síra wọn. Onírúurú ìjọ tí wọ́n mọ Bíbélì, níbẹ̀ la ti máa ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí wá. Ṣé àwọn pé kò dáa kí ìránṣẹ́ Ọlọ́run kan wá sórí ètò kó tún máa kọ́ wa nírọ́? Torí ìdí tí ètò yìí fi wà lórí afẹ́fẹ́ ni pé àwọn irọ́ míì wà tó wà káàkiri káàkiri ká lè yanjú ẹ̀. Ìdí yẹn nìyẹn. A tún ti kalẹ̀ kàǹkà sórí ètò yìí ní ti òní. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà lórí àga ètò lónìí, àwọn ni bàbá wa, olùṣọ́ àgùntàn Simeon Ọlábìntán láti ìjọ Deeper Life. Ẹ máa káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, a kí gbogbo ẹ̀yin ará ilé, kí àlàáfíà Ọlọ́run kó jẹ́ ti yín o.
Àmín. Ọlọ́run tí ó kúkú bá wa ń ṣe bọ̀ láti January, ẹ̀rí àti wọ oṣù karùn-ún báyìí. Òní yìí dẹ̀ ni Sunday àkọ́kọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa fi ìmoore hàn sí Ọlọ́run ní gbogbo ìgbà. Ó dáa, kí ibo la fẹ́ wò gan lónìí, kí la fẹ́ wò? Ohun tá a fẹ́ wò lónìí, òun náà ni májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Àbẹ́ẹ̀ rí pé olóyìnbo wọ́n ní confusion, ìpòrúurú ó fẹ́ wà ní apá ibẹ̀yẹn. Wọ́n ní ó dáa, tó bá sọ̀rọ̀ kan pé Bíbélì sọ báyìí, wọ́n ní májẹ̀mú láéláé nìyẹn. Tó bá sọ pé nǹkan báyìí ni èèyàn ò gbọdọ̀ ṣe, wọ́n ní májẹ̀mú tuntun nìyẹn. Májẹ̀mú yẹn, òun la wá ṣe pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá o. Kí wọ́n wá fòye májẹ̀mú méjèèjì yé wa. Ó dáa, ṣé tí Jésù ti wá wá báyìí, májẹ̀mú ti tuntun yẹn ó ti parí náà ni. Ṣé bá ń ka Sáàmù ó dẹ̀ ń ṣiṣẹ́? A ka Psalm 1, ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. A ka Psalm 35, Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí. Old Testament náà ló wà, ìyẹn náà ni májẹ̀mú láéláé. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ míì dágbà, nǹkan báyìí ni wọ́n ní, májẹ̀mú láéláé nìyẹn o, májẹ̀mú tuntun ò sọ bẹ́ẹ̀. Àwa fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kan fòye yé wa lórí májẹ̀mú méjèèjì. Bóyá nítòótọ́ májẹ̀mú láéláé yẹn àti ìwé Sáàmù àti gbogbo nǹkan tó wà níbẹ̀ o, àti kó sẹ́gbẹ̀ẹ́ kan. Tuntun la wá ń wò báyìí.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé pọ̀ mọ́.
Ibi tá a wá fi ṣe àkòrí tá a fẹ́ wò lónìí, ó ní gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Bàbá, ẹ là kún yé wa.
Ẹ ṣé pọ̀ mọ́. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 16 yìí. Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 16, màá wá ka ẹsẹ̀ 17 ṣe kejì. Ó ní gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run, ni ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo, kí ènìyàn Ọlọ́run kí ó lè pé. Ìyẹn ni pé májẹ̀mú méjèèjì wọ́n ń ṣiṣẹ́ papọ̀ kí ènìyàn Ọlọ́run, kì í ṣe fún àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan, gbogbo ènìyàn tó bá máa jẹ́ ti Ọlọ́run kí ó lè pé, tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Tí a bá ń sọ nípa ìwé mímọ́ yìí tí a mọ̀ sí Bíbélì, ó jẹ́ ìwé a lè pè ní kòkárí pé ó dàbí lẹ́tà tí Ọlọ́run kọ sí gbogbo àwọn tó fẹ́ rìnrìn àjò láti inú ayé nìyí sí ìlú ọ̀run. Kí ló wá dé tá a fi pè kan ní májẹ̀mú láéláé, tá a tún pè míì ní májẹ̀mú tuntun? Ìdí tá a fi yà sí ọ̀nà méjì yẹn náà láti ṣàlàyé nípa pé ìkan ti ṣáájú, ìkan tẹ̀lé, kò ju yẹn lọ. Ìkan ṣáájú, ìyẹn májẹ̀mú láéláé yẹn. Ìkejì tó jẹ́ májẹ̀mú tuntun, ó tẹ̀lé. Kì í ṣe pé tuntun yẹn ó wá pa ti láéláé yẹn, pé ó parẹ́ àbí ó ga jù ú lọ. Torí náà, òun ni ẹsẹ̀ Bíbélì yìí ló wá fi sọ fún wa pé gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run, gbogbo ìwé mímọ́ wọ̀nyẹn, a kó wọn jọ pọ̀, a wá sọ di ọ̀kan, a wá gbé wọn kawájú wa kí ó lè dàbí atọ́ka, pátákó ajúwe tó ń tọ́ka, tó ń júwe ọ̀nà tó lọ tààrà láti inú ayé nìyí lọ sí ìjọba Ọlọ́run. Ipa àkọ́kọ́ yẹn, èyí tá a mọ̀ sí májẹ̀mú láéláé yẹn, a rí pé ó kóra jọ pọ̀ sí agbègbè ibi tí òkè tí a pè ní Sinai, pàápàá níbi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ń bá Mósè, tó sì ń bá sọ̀rọ̀, tó fún ní òfin, tó fi rán sí àwọn ọmọ Ísírẹ́lì lákọ̀ọ́kọ́. Níbẹ̀ yẹn, ó ní ṣe pẹ̀lú Mósè, ó tẹ́wọ́ gba òfin yẹn. Ṣé wá rí májẹ̀mú tuntun yìí? Ìyẹn wà, ó wá ní ṣe pẹ̀lú agbègbè orí òkè tí a pè ní Calvary. Tó májẹ̀mú méjèèjì yìí, ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ lò láti mú òfin títẹ́lẹ̀ àti oore ọ̀fẹ́ yìí wọ́n wá ṣiṣẹ́ papọ̀ kí àwọn méjèèjì kí wọ́n lè ṣèrànlọ́wọ́ láti mú ẹsẹ̀ 17 yìí sọ. Ó ní kí ènìyàn Ọlọ́run kí ó lè pé tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo, fún iṣẹ́ rere gbogbo. Nítorí náà, májẹ̀mú láéláé ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àfihàn tó ṣe pàtàkì. Kí là ń pè ní àfihàn tó ṣe pàtàkì? Ìyẹn náà nípa kíkọ ìwé, kíkọ òfin ní tààràtà. Àwọn nǹkan kan wà tó fi Ọlọ́run hàn, ṣùgbọ́n láti bí májẹ̀mú láéláé láti bẹ̀rẹ̀ sí rí àfihàn, ìfihàn pàtàkì èyí tó ń fi Ọlọ́run hàn. Lákọ̀ọ́kọ́, láì tí ẹ̀ rí èyí tí a kọ, nígbà tá a bá jí, a rí oòrùn, a rí ìràwọ̀, a rí òkè, a rí omi, a rí gbogbo àwọn nǹkan tó Ọlọ́run ṣẹ̀dá, a rí àwọn ẹranko.
Àwọn yẹn ń tọ́ka sí wa wípé Ọlọ́run wà lẹ́yìn gbogbo àwọn ìṣẹ̀dá yẹn. Ṣùgbọ́n eléyìí tó wá ní tààràtà, òun náà ni ti Bíbélì yìí tí a fi ṣọwọ́ sí wa. Lákọ̀ọ́kọ́, ẹnu lọ́lọ́run fi bá a sọ̀rọ̀. Nígbà tó yá, ó kọ sórí wàláà òkúta. Lẹ́yìn yẹn, a wá tẹ̀ sínú ìwé. Ìgbà tó tún yá, a tún wá kójọpọ̀, ó wá sọ di odi, torí pé oríṣiríṣi àwọn oníṣẹ́ ọwọ́, oríṣiríṣi àwọn ènìyàn, àgbẹ̀, apẹja, kápẹ́ńtà, àwọn oníṣẹ́ oko, oríṣiríṣi oníṣẹ́ ọwọ́ gbogbo lọ́lọ́run lò. Wọ́n lé ní 40. Wọ́n dẹ̀ wà nú ayé fún ní láti ibi tí ẹni àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ títí dé ẹni tó kọ́lé tó gbẹ̀yìn, ó tó bí 1,600 years síra wọn. Síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ ọ̀kan nítorí pé wọ́n gba ìmísí láti orísun kan náà. Tá bá sọ nípa Bíbélì, à ń sọ nípa ìwé tó jẹ́ pé 76 ni, 66. 37 ní ti májẹ̀mú láéláé, 27 ní ti májẹ̀mú tuntun. Àpapọ̀ méjèèjì yìí ni Ọlọ́run lò láti fi èròǹgbà ìfẹ́ ọkàn rẹ̀ ṣọwọ́ sí ènìyàn. Kí wá ní ohun tí Bíbélì gan dá lé lórí? Màá mú wa lọ sínú Jòhánù orí 20. Jòhánù orí 20, ẹsẹ̀ 31. Ó ní ṣùgbọ́n wọ̀nyí lè a kọ, ìyẹn gbogbo ìwé mímọ́ yìí ni a kọ, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé Jésù ní í ṣe Kristi náà, ọmọ Ọlọ́run, àti ní gbígbàgbọ́ kí ẹ̀yin kí ó sì lè ní ìyè ní orúkọ rẹ̀. Èrèdí tí a fi fún wa ní ìwé mímọ́ nìyẹn o, kò sí ète mìíràn. Kì í ṣe láti figagbága pẹ̀lú ẹ̀sìn kan àbí àṣà àbí àwùjọ kan. Ó wà fún gbogbo ènìyàn káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run fúnra ara rẹ̀, òun ló mí sí àwọn òǹkọ Bíbélì wọ̀nyí tí wọ́n sì kọ gẹ́gẹ́ bí Ọlọ́run ló ṣe mí sí wọn. Ìdí nìyẹn tí ìwé mímọ́ yìí, Bíbélì yìí, ó fi yàtọ̀ sí gbogbo àwọn ìwé literature mìíràn tí ó wà ní ayé ṣáájú ẹ̀ àbí lẹ́yìn ẹ̀. A wá rí i pé ìwé yìí jẹ́ ti Ọlọ́run torí pé ó ti dojú kọ ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dúró lórí àpáta náà. Síbẹ̀síbẹ̀ kò tako ara ẹ̀. Gbogbo ohun tó wà nínú májẹ̀mú láéláé tí Ọlọ́run fi ṣọwọ́ sí wa nípasẹ̀ Mósè. Ìgbà tí Mósè kejì tó wá, tí ṣe Jésù Kristi Olúwa wa, gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run tiẹ̀ ti ṣe láti ẹnu Mósè wípé wòlíì kan tó dàbí tòun lòun Ọlọ́run máa gbé dìde láti tún wá jíṣẹ́ fún àwọn ènìyàn. A rí pé àwọn méjèèjì wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n gbé ara wọn nídìí. Ìdí nìyẹn nígbà tí Jésù bá ń wàásù, pàápàá tó bá lọ sínú Mátíù orí 4, kó wo láti ẹsẹ̀ 1 dé 4, wàá rí pé ọ̀rọ̀ tó wà nínú májẹ̀mú láéláé tí a ti kọ nínú òfin Mósè wọ̀nyẹn, òun ni Jésù ń lò tó fi ṣẹ́gun èṣù nígbà tó gbé ìdánwò wá. A máa tẹnumọ́ wípé àṣà àti kọ́, àti kọ́. Gbogbo ìwé mímọ́ wọ̀nyí pátápátá ló kún fún ọ̀rọ̀ Jésù Kristi. Kò síbi tó ṣínú Bíbélì tó rí Jésù. Ó wà níbẹ̀ ní Genesis. Bó lè jẹ́ pé ó farasin nínú àwọn ìwé mímọ́ yẹn, ó farasin díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ó wà níbẹ̀. Níbi tí Ádámù àti Éfà ti dẹ́ṣẹ̀, wàá rí pé láàárín yẹn Ọlọ́run ti mẹ́nu bà pé irú ọmọ rẹ̀ wàá pa ní gìgísẹ̀, ṣùgbọ́n á fọ́ ọ ní orí. Jésù là ń sọ nípa yẹn. Tó bá lọ sí Ẹ́kísódù, wàá rí pé ó ní kán pa ọ̀dọ́ àgùntàn, kán fi ẹ̀jẹ̀ rẹ̀ sí àtẹ́gbà. Tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, bẹ́ẹ̀ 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 lọ títí wàá fi dé ìwé ìfihàn. Wàá rí pé Jésù yìí àti iṣẹ́ ìràpadà rẹ̀, òun ni ìwé mímọ́ ló dá lé lórí. Nítorí náà, ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, a rọ̀ ọ́ wípé kí o tẹ́wọ́ gba ìwé yìí, kí o tẹ́wọ́ gba àwọn ìbùkún tó wà nínú rẹ̀, nítorí pé Bíbélì jẹ́ Ohun tí Ọlọ́run fi ṣọwọ́ sí wa tó jẹ́ pé nínú rẹ̀ a rí ìbániwí, a rí ìlérí, a rí àwọn nǹkan tó jẹ́ pé ó lè pè wá níjà láti lo ìgbàgbọ́. Nínú Bíbélì a rí àsọtẹ́lẹ̀. Nínú Bíbélì a rí iṣẹ́ ìránṣẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run fúnra ara rẹ̀. Nítorí náà ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run fún gbogbo ẹ̀dá. A dẹ̀ rí pé gbogbo àwọn tó bá ń kà á, tó ń fiyè sí, torí Bíbélì sọ fún wa nínú Joshua orí 1 ẹsẹ̀ 8, ó ní ìwé òfin yìí kì yóò kúrò ní ẹnu rẹ. Ó ní tí ìwọ bá ń ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, ó ní ìgbà yẹn ni ìwọ yóò ní àṣeyọrí tó dára. Nítorí náà ó jẹ́ ìwé tó yẹ ká fẹ́ràn, ká fi àkókò sílẹ̀ fún, ká dẹ̀ gbàdúrà, ká gbàdúrà dúdúdúdú lórí ẹ̀ kí ohun tí à ń kà, tí à ń kọ́ nínú rẹ̀ kó lè wá sí ìmúṣẹ nínú ayé wa. Mo gbàdúrà wípé Bíbélì yóò ṣe ọ́ ní àǹfààní. Àwa tí a sì ti mọ̀, tí a sì ń jẹ ìgbádùn ẹ̀, a ò ní gbé jùnù fún ohun tí ayé ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun bàbá, ẹ kú atótónu láti nǹkan. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn Simeon Ọlábìntán, àwọn náà ni a ti ń gbóhùn wọn lórí májẹ̀mú láíláí àti tuntun. Àmọ́ ìbéèrè mi rèé káwọn èèyàn tó lè máa pè. Ẹ rí i pé àwọn nǹkan kan míì wà tó ń wà. Májẹ̀mú láíláí nìyẹn o. Ọlọ́run ò sọ pé kéèyàn máa ṣe mọ́ o. Báwo lẹ ó ṣe lè yé wa? Èwo làwọn nǹkan tí má jalè, má ṣèké, ìwọ kò gbúdọ̀ ṣàgbèrè, o ò gbúdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Májẹ̀mú láíláí ló wà. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀.
Àtàwọn òfin míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láàyè. Májẹ̀mú láíláí ló wà. Ẹnikẹ́ni o, tó bá ṣe báyìí o, ká sọ́ lókúta pa. Májẹ̀mú láíláí ló wà. Ohun tí mo wá ń béèrè ni pé tó bá jẹ́ pé méjèèjì náà ni ó da, tó da fún ẹ̀kọ́, kí ló wá dé tá a máa sọ pé májẹ̀mú láíláí ni ẹ̀ ń tẹ̀lé yẹn? Ọlọ́run ò béèrè irú yẹn lọ́wọ́ wa ní májẹ̀mú tuntun. Ìyẹn gan mo fẹ́ kẹ́ tàn mọ́lẹ̀ díẹ̀ sí kó tó di pé a bẹ̀rẹ̀ sí gba ìpè wọlé.
Lákọ̀ọ́kọ́, gbogbo wa la mọ̀ wípé òpin nǹkan ó máa ń dáa ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Bí mo ṣe sọ ṣáájú wípé Mósè wá, Ọlọ́run lò ó, ó gba òfin. Ṣùgbọ́n nígbà tí Kristi wá dé, ó mú oore ọ̀fẹ́ wá nípasẹ̀ ikú àti ìjìyà rẹ̀. Nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ nínú ìwé Róòmù, Bíbélì sọ fún wa nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ pé Jésù kú fún wa. Torí náà nípasẹ̀ oore ọ̀fẹ́ là wá fi wá gbà wá là. Ètùtù tó wá ṣe yìí, ó fi ẹ̀jẹ̀ ara rẹ̀, ó fi ṣe ètùtù. Nípa ìyẹn, àwa lè sọ wípé ètùtù tó ṣe yìí o, ó ti dípò. Ètùtù yẹn ga kọjá gbogbo ètùtù ẹyẹlé, màlúù.
N tí à ń wí náà ni pé ibi ètùtù yẹn nìkan ni ó dàbí pé kò fẹ́ yẹ ká máa ṣe mọ́.
Nígbà tó jẹ́ pé Jésù ti wá, tó ti fi ara rẹ̀ ṣe ètùtù, òun ni alárinà májẹ̀mú tuntun yìí. Nínú ìgbékalẹ̀ májẹ̀mú tuntun yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé à á fagilé, tó jẹ́ pé kò nílò mọ́, nítorí pé a ti gbé kò kárí májẹ̀mú àti ìrúbọ àti gbé wá nípasẹ̀ Kristi Jésù. Nítorí náà, nígbà tó lè jẹ́ pé ní àkókò yìí a sì gbé òfin ró náà, ó lóun ò wá láti pa òfin run, ṣùgbọ́n ní àkókò tí a wà yìí, a wà lábẹ́ oore ọ̀fẹ́. Tí ènìyàn bá ṣẹ̀ wá, a ní oore ọ̀fẹ́ láti dáríjì. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ní ìgbà yẹn pé kán mú ènìyàn, kán kàn bẹ̀rẹ̀ sí sọ́ lókúta nínú oore ọ̀fẹ́ nísìnyí, àti pé àkókò tí à ń gbé yìí, ètò ìdájọ́ ti wà. Èèyàn kàn lè dédé ṣe nǹkan bó ṣe wù ú. Mi ò mọ̀ bóyá ìbéèrè yìí yẹn, bóyá mo tiẹ̀ sí, mo ń tọ ipa ibi tí ẹ darí ẹ̀ sí.
Ẹ ṣeun. Ẹ má jẹ́ ká tiẹ̀ bú òkú lọlé olóró. Ẹ jẹ́ kí a gba ìpè wọlé. Tí ó bá ní ìbéèrè táwọn èèyàn fẹ́ béèrè kí wọ́n lè sáré béèrè torí ààrí ọjọ́ ń so lókun. Nọ́mbà tí ẹ máa pè wá sí òun náà ni 081 30 13 20 97.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Àmàkùn fún mi tèmi.
Ẹ ṣeun. Orúkọ yín láti lọ.
Mo lè kí àwọn bàbá náà fi wọ́n kó atótónu.
Ẹ ṣé pọ̀.
Wọ́n kì í
Iṣẹ́ mi sọ̀wọ́ kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín o.
Tí wọ́n sì ṣe wá sọ fún wa. Ohun tí ó kọ́ gbogbo àwa èèyàn lọ́gbọ́n ni pé ká fi ara wa sí ìpè ìrònú kó wà. Torí fún kí ni Jésù Kristi ni Ọlọ́run ti fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ọmọ aráyé. So kò dẹ̀ yẹ ká tún tọ́jú wa bọ ohunkóhun mìíràn mọ́ lábẹ́ Ọlọ́run bí kò ṣe pé a ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Òun ni bàbá ń kọ́ wa tó ń pè tó kọ́ wa sí. Ilé ológo náà tá à ń lépa kò ní bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ wa.
Ẹ ṣeun. Àmín o.
Amen.
Ìyẹn náà ni pé
Ọlátúnjí Olúṣọlá láti ìlà ìṣègbà.
ẹ ṣe ń tẹ̀ ń sọ ni pé ibi ètùtù yẹn nìkan náà ni a mú kúrò nínú wọ́n ti kúrò lórí afẹ́fẹ́. Bàbá, ibi ètùtù yẹn nìkan náà làtúnṣe ẹ̀ wà, àbí? Kéèyàn má tún ṣètùtù kankan mọ́.
Bẹ́ẹ̀ ni, ká má tún padà lọ sínú àwọn nǹkan tó jẹ́ pé kò lè gbani là mọ́.
Hello.
Ẹ̀kọ́ àdá lójú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kọ́ àdá máa kú sí mọ́ ní mọ́.
Ẹ ṣeun sà, orúkọ yín?
Ayé ní gbogbo ló pè ní mọ́.
Ẹ ṣé o.
Ó fi mọ́ lọ́dọ̀ àpapọ̀ iṣẹ́ Olúwa o.
Ṣé pọ̀.
Bàbá wọn lẹ kúṣẹ́ Olúwa.
Orúkọ Jésù bá gbàdúrà tí wọ́n.
Àmín.
Àmín.
Ẹjọ́ táwọn ìbéèrè kan máa ń kọ́ mọ̀ gan gidi. Wọ́n ní gbàgbọ́ wípé ìpele mẹ́ta ìbéèrè pè sí. Ìpele àkọ́kọ́, ìkópa àti Ọlọ́run gẹ́gẹ́ níbẹ̀rẹ̀ títí títí. Pẹ̀lú Jésù dé. Pàtí Jésù dé. Kéde tó fún apẹ́ ní orúkọ Jésù, lórúkọ Jésù láti gbogbo pátápátápátá. Pàtí Jésù gbàdọ́ tẹ̀ ń lọ. Ó lọ máa rọ olùtùnú lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun náà ní ẹ̀mí mọ́ Ọlọ́run. Náà máa fẹ́ bẹ̀rẹ̀ sà wípé ṣé lọ́wọ́lọ́wọ́ ní ṣe gbogbo là ń ṣe lórúkọ Jésù là ń ṣe pé ká nípa ìmọ̀ lọ́wọ́lọ́wọ́ fún wa gẹ́gẹ́ ìbéèrè mi sà.
Ẹ ṣé ìbéèrè yẹn ó yé yín? Ẹ̀hẹ́n, bàbá, ẹ má tí ì lọ.
Ok.
Kí lẹ wá ń sọ lára ẹ̀mí mímọ́ àti Jésù?
Ẹ wá àwọn èèyàn sọ wípé ẹ̀mí mímọ́ yẹn lọ́wọ́lọ́wọ́ kò ló darí ayé.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Jésù Kristi orúkọ rẹ̀
Orúkọ ẹ̀ la máa ń pè. Ń tẹ́ wá ń sọ báyìí ni pé kí ló dé tà kó wá sọ pé ẹ̀mí mímọ́, tá a máa porúkọ Jésù. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i.
Ìlérí tí Jésù ń ṣe ni wípé ó ṣe fún àwọn ọmọ ẹ̀yìn pé lóòótọ́ wọ́n ti jọ wà papọ̀, wọ́n ti jọ ṣẹ́ ìránṣẹ́, wọ́n ti gbádùn ẹ̀, wọ́n ti jàǹfààní ẹ̀. Ó wá sọ fún ẹ pé lílọ tó ń lọ yìí kàn máa bẹ̀rù. Torí pé nígbà tó ń gan.
Kí ló wá dé tí ó já pé kì í ṣe ẹ̀mí mímọ́ ló yẹ ká máa, ẹ̀mí mímọ́ ló yẹ ká máa pè báyìí tá a ṣe wà pa máa porúkọ Jésù? Nígbà tó jẹ́ pé ẹ̀mí mímọ́ náà wá rán sí wa lákòókò yìí tó ń ṣiṣẹ́ ọ̀hún.
Nítorí pé Jésù gangan ló kú fún wa lórí igi àgbélébùú. Bíbélì sọ fún wa wípé nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo. Nípasẹ̀ Jésù yìí ni a mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Ó dẹ̀ sọ wípé tí a bá fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ Baba, ó ní ká béèrè ní orúkọ òun.
Lórúkọ. Àṣẹ tó pa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe kó sọ pé ká máa pe ẹ̀mí mímọ́ o.
Rárá.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n ká béèrè lórúkọ Jésù.
ká béèrè ohun gbogbo ní orúkọ òun, torí pé orúkọ yìí nìkan ṣoṣo la fi fúnni lábẹ́ ọ̀run.
Ẹ ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma. Ẹ kú ọ̀rẹ́ mọ̀.
Ẹ ṣeun, orúkọ yín láti bo lẹ ti ń pè wá?
Díákónì Òbí Adédìrẹ̀ ní láti jẹ.
Ẹ ṣé mọ́mì wa.
A rí wípé tí ò bá sí májẹ̀mú tuntun ẹ̀ láíláí, kò ní sí májẹ̀mú tuntun.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn kan tó ṣẹlẹ̀ ní májẹ̀mú láíláí ni wípé tí èèyàn bá ṣẹ̀ nígbà yẹn, wọ́n á ní kó lọ mú ẹyẹlé wá, kó mú kinní kan wá fún ìrà padà. Ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, a rí wípé Jésù ti kú fún wa, ó ti wẹ ẹ̀ṣẹ̀ wa nù níbẹ̀ tó àmú kankan lọ gbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn ìyàtọ̀ tó wà ní májẹ̀mú tuntun àti májẹ̀mú láíláí ní Jésù abẹ́ rẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà. Ẹ̀hẹ́n, ìyẹn náà ni pé àwọn òfin májẹ̀mú tuntun yẹn sì wà ńbẹ̀. Má ṣàgbèrè, má purọ́, má jalè, má jẹ́rìí èké, ìyẹn sì wà ńbẹ̀ bàbá.
Àá.
Ṣùgbọ́n ohun tó kàn kù náà ni àwọn ìrúbọ ẹyẹlé, òun náà ni Jésù sọ pé ká má ṣe mọ́. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọ̀lẹ́ kú program.
Ẹ ṣé o. Orúkọ yín láti bo lẹ ti ń pè wá?
Orúkọ mi Akẹ́lá Ìjẹun lórúkọ mi.
Ẹ ṣé o.
Láti
Láti Ẹ ṣé.
Ifẹ̀ Èkìtì. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan ni. Wọ́n ní ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì. Báwo ni a ṣe irú ẹ̀ṣẹ̀ wo ni sí ẹ̀mí mímọ́? Wọ́n ní gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì.
Ẹ ṣeun. Ìbéèrè tó jinlẹ̀ nìyẹn bàbá.
Ìkejì, ìbéèrè méjì ni mà. Ìkejì ni wípé ṣé ó dáa kí Kìrìsìtẹ́nì Iṣẹ́ ẹ̀ṣẹ̀ lọ títí ta ìgbà gbogbo ẹ̀.
Ẹ ṣé. Ṣé kò yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run sọ pé má mú ìdá mẹ́wàá ọtí wá o, torí pé kò bá fẹ́ Ọlọ́run. Tọ́n bá sì ń gbà ìdá mẹ́wàá yẹn, ó bá fẹ́ Ọlọ́run mọ́ mu náà nìyẹn. Kí lẹ rí sọ? Ìbéèrè méjì ni wọ́n béèrè.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ti ọlọ́tí yẹn, ẹ wá rán mi létí ìkejì. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé èèyàn lè jẹ́ onígbàgbọ́ tí a fi orúkọ onígbàgbọ́ pè, ṣùgbọ́n kó má jẹ́ ẹni tí a ti rà padà, ẹni tí a tó di àtúnbí.
Ẹ máa yára kánkán bàbá, àkókò wa ti lọ.
Tí èèyàn bá di àtúnbí, ẹ̀mí Ọlọ́run á jẹ́ kó mọ̀ wípé nǹkan tó kì í mu, o ò lè máa tà á.
Ọtí títà ò dáa.
Torí náà ó lè rán àwọn èèyàn lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹlẹ́sìn lásán kan ń ṣe ẹ̀sìn, kò ẹni gan ibi tó ti ń ṣẹ̀sìn yẹn, àwọn tó ń darí ibẹ̀ gan, wọn ò ní lè sọ fún pé kó má ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn gan fúnra wọn gbàgbọ́ nígbàgbọ́ ní pé kéèyàn di àtúnbí kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó di ọmọ Ọlọ́run, wọ́n á mọ̀ pé wọ́n á lè sọ fún òun gan ò tẹ̀ ní ṣe. Ìbéèrè kejì wọn.
Ẹ ṣé. Ìbéèrè kejì òun náà ni pé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ tí ò ní ìdáríjì.
Ọlọ́run má jẹ́ á ṣẹ̀ sí ẹ̀mí mímọ́.
Àmín.
Ẹ̀mí mímọ́ yẹn lọ́lọ́run fi ṣe, òun ló fi ṣe àsopọ̀. Téèyàn kan bá máa di àtúnbí, ẹ rí i pé ẹ̀mí mímọ́ lákọ́kọ́ bá èèyàn sọ̀rọ̀ wípé lóòótọ́ nǹkan tó ń sọ yẹn, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́. Òun ni alárinà, òun lá mú wa lọ sọ́dọ̀ Baba tí a wá gba ìdáríjì nípasẹ̀ Jésù Kristi. Ṣùgbọ́n téèyàn bá ti di àtúnbí tó wá padà sínú ẹ̀ṣẹ̀, tó tún wá ń sọ kàntànkàn, tó tún wá sọ débi pé tó bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi kan tó lòdì sí ẹ̀mí, tó wá ń lo ẹ̀mí tinú ẹ̀ tó fi ń gbógun ti ẹ̀mí ti Ọlọ́run, tó wá dí ọ̀nà kí ẹ̀mí mọ́ má bàa ráyè, ó wá fẹ́ǹsì ara ẹ̀ kúrò. Kò sí ẹbọ mìíràn mọ́ fún ìrònúpìwàdà. Nítorí náà ẹnikẹ́ni tó bá
Ní tẹ́ ẹ̀ sọ ni pé tí èèyàn bá padà sẹ́yìn, ó ti gbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá dìgbà kan padà sẹ́yìn. Ṣé kò tún wá sáàyè láti padà sọ́dọ̀ Jésù?
Ó lè padà, ṣùgbọ́n tó bá ti wá sọ wípé tó wá jẹ́ pé nǹkan tó wá ń sọ gan nísìnyí ló wá ń ṣẹ̀ sí ẹ̀mí Ọlọ́run, tó wá ń sọ̀rọ̀ lòdì sí ẹ̀mí Ọlọ́run.
Lòdì sí ẹ̀mí Ọlọ́run.
Fún àpẹẹrẹ àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn onídàájọ́ ń ṣe adarí wọn yẹn, a rí pé wọ́n jẹ́ ti Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, wọ́n á pẹ̀yìn dà, wọ́n á kúrò nípò ìdá, wọ́n á lọ sínú ipò ẹni tó ṣẹ̀ sí ẹ̀mí mímọ́. Ọlọ́run á tú wọn sílẹ̀, á tú ọ̀tá sílẹ̀, wọ́n á fún wọn lẹ́gba. Ìgbà tó bá yá nígbà míì, wọ́n á tún ronú pìwàdà. Ṣùgbọ́n kéèyàn má tí ì dé ìkóríta yẹn o, ẹni tó ti mọ òótọ́ bíi Júdásì Ìsíkáríótù tó sọ, tó dẹ̀ fi, tó fi kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́, ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹ̀ ọ́. Ẹ jẹ́ ká dúró lórí ohun tí Bíbélì kọ́ wa lórí òtítọ́, ká sì máa mú lò, ká máa ṣe ìgbọràn.
Ó wá wuni ká jẹran pẹ́ lẹ́nu, òǹfọ̀nà ọ̀fun kò jẹ́. Ibi tá ò bá mọ lórí ètò yìí ní ti òní, òun náà ni eléyìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, Pásítọ̀ Simeon Ọlábìntán láti ìjọ Deeper Life, àwọn náà lẹ ti ń gbọ́ láti ẹ̀kan tá à ń sọ̀rọ̀ lórí májẹ̀mú láíláí àti tuntun. Wọ́n wá ní pé èèyàn rú ẹbọ náà mú kúrò tí Jésù wá fi ara rẹ̀ ṣẹbọ. Bíbélì wá béèrè ẹbọ kankan lọ́wọ́ wa mọ́, àfi ẹbọ Jésù. Títí di ọjọ́ mẹ́jọ tá ó tún máa pàdé lórí àkọ́tún ètò yìí. Èmi ọ̀rẹ́ yín Florence Àgúnbíadé ló ń kí yín pé ìpàdé wa bí oyin, ó dìgbà.